Àṣírí àfáàwà Kọ́símù ló tú láyé rẹ̀ fi da láyé fi mọ́. Ìṣe rẹ̀ ní bí bá ń ṣiṣẹ́, yóò mọ̀ fi àlùkùránì, yóò mọ̀ fi panu. Ọlọ́run wa ní òní lọ bẹ́ẹ̀. Ayé ọmọ ọ wá ní òkìkí tó bá àlú mi ò ní. Bẹ́ẹ̀ náà lẹni tí ń saburú, ẹni tí òun náà pera rẹ̀ ní Abdulrahman, nígbà tọ́lọ́run ó tú ní àṣírí tiẹ̀ náà, torí pé àwọn méjèèjì ságọ sábẹ́ Alukur'an, ṣùgbọ́n tọ́ọ̀tọ̀ níbi tó ń kálukú tó lo tiẹ̀ sí. Òun lo tiẹ̀ síbi tí àwọn tí àṣetọ́nì tó gbáwájú wọn. Àfáwà Muhammadu Qasim òun lo tiẹ̀ síbi tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ní ká lò sí. Òun náà hẹ̀ sáyé pẹ̀lú aburú. Gbogbo ayé wa ń pariwo pé kò ní bọ́m̀bẹ̀ o, wọ́n pa ni o. Ìjọ tí àfáwà Muhammadu Qasim hẹ̀ sáyé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ fún pé Ọlọ́run jẹ́ mi àfáà yóò gún o. Kìí ṣe pé àdúrà yẹn ọ̀gbà àsìkò tọ́lọ́run láàfọ́ olólóló wá parí ẹ̀ dáadáa.
أرى طالبا الدنيا وإن طال عمره ونال من الدنيا سرور وأنعما. أرى طالبا الدنيا وإن طال عمره ونال من الدنيا سرور.
Téèyàn bá wá ayé, èèyàn lè wá ayé kó sì rí ayé, àmì èèyàn ò lè bá ayé. Èèyàn lè wá ayé sẹ́ kó rí ayé, àmì èèyàn ò lè bá ayé.
إنما دنيا بلاء ليس في دنيا ثبوت. إنما دنيا كبيت نسجت العنكبوت.
Tó ráwọn míì ti lo ayé débi pé
ولقد يكفيك
àwọn èèyàn mọ̀ sọ fún pé à ayé àwọn ló ti da àlìkìyàmà ló kù.
ولا أمري عن قريب كل ما فيها يموت.
Ìsìnfẹ́ ká pẹ́, ẹ dákun, ẹ mọ́ lọ ibì kankan mọ́. Ẹ rí i pé ń da yín lóhùn gbogbo ibi tẹ́ ń lọ. Ìfẹ́ pẹ́, ìṣẹ́jú 5 náà mo fẹ́ lò. Ẹ dákun, gbogbo jàmáà tá ń bẹ níkàlẹ̀, ẹ jẹ́ á ṣayé dáadáa, ẹ jẹ́ á ṣe ayé bíi pé a kú mẹ́jọ kan. Gbogbo ààyè tó ń kálukú wá bá wà, ẹ jẹ́ á gbìyànjú ká ṣe bẹ̀ dáadáa. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wa abtaghi fima
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وابتغ فيما آتاك الله دار الآخرة ولا تنسى نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين.
Alukurani Ọlọ́run ó ní kó ń kálukú wa ká gbìyànjú ká wá ohun tí á tì síwájú tá a lọ dé pàdé lọ́dọ̀ Ọlọ́run. Àtayé lè yẹ tí ṣiṣẹ́ àlìkìyàmà. Wala tanza nasibaka mina dunya. Ẹnì kọ̀ọ̀kan wa mọ̀jẹ̀ àgbàgbé ìpín wa láyé o. Ẹni tó yẹ kó rẹ̀ lọ́wọ́ rẹ̀ lọ́wọ́ o. Bí wọ́n bá lọ rẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀, yóò débi tọ́lọ́run ní yóò dé o. Àmọ́ kí wọ́n náà lè láǹfààní kó lè ní ládá. Ìjọ tí Ọlọ́run ó lo ẹni tó lò ní sábàbí àfáwà Muhammadu Qasim, àpọ́nlé ànẹ́bì, tó bá ṣe bí èyí pé wọn ọgbọ́n kankan tí ò ṣe ohun tó ṣe yìí, Ọlọ́run lè ṣe lọ́nà ìbòmí. Àmọ́ èyí tó ṣe nì, ẹ wo ohun tóun ní orí ní ládá, ẹ wo ohun tóun ní orí ní ládá. Iná ẹ̀ lọ́wọ́ á rí bó ṣe rí.
Kálukú wa mọ́jà gbàgbé ìpè wa. Nínú ẹbí, mọ́ gbàgbé ìpè rẹ̀. Ládùúgbò, mọ́ gbàgbé ìpè rẹ̀. Láàrin ìlú, mọ́ gbàgbé ìpè rẹ̀. Ẹ jẹ́ á mọ̀ ṣe bí pé gbàtà àbá sí mọ́, ṣé wọ́n mọ̀ dunnú mi ni àbí wọ́n mọ̀ banújẹ́ mi? Torí pé ohun tí jẹ́ ikú nígbà téèyàn bá kúrò láyé, àǹfààní téèyàn ṣe fáyé ní jẹ́ kíkú èèyàn káwọn èèyàn lára. Ẹ jẹ́ á wò, gbogbo wa bí ọmọ ni wá. Béèyàn bá ní ọmọ tí ó láǹfààní kankan tí ń ṣe, níjọ́ ọba kú, ìwọ̀n ọba ní ọwọ́ yẹn lára. Èèyàn lè ṣèṣe gún ọmọ bù pé ẹ̀rí bí ìyá rẹ̀ ṣe ń ṣe, kò jẹ́ ṣe bí pọ́nmọ́ kú fún, ẹ̀rí bí bàbá rẹ̀ ṣe ń ṣe, kò jẹ́ ṣe bí pọ́ nígbà tó ṣe pé gbà tí ń bẹ láyé tẹ́lẹ̀, kí ni ìwúlò ẹ̀? Bẹ́ẹ̀ náà lọ́kọ síyàwó, bọ́kọ ọba wúlò, ìjọ ọba kú, ìwọ̀n ọba nìyàwó ṣe ní ọ̀ka nùnù mọ́ ní ọmọ rí lẹ́mi ni pé tó Ọlọ́run ṣe ń gbà yí, gbogbo mọ́sùn mọ́tọ̀ mo fírí gbà yí. Bẹ́ẹ̀ náà lọ́kọ ìyàwó tí wàhálà rẹ̀ pọ̀, tí fìtínà pọ̀, ìjọ ọba kú, bí ọba lè dúpẹ́ ń ta, yóò mo dúpẹ́ nú lé pé tó a mo dúpẹ́ lónìí. Bá àǹfààní èèyàn bá ṣe mọ́, bẹ́ẹ̀ ni ikú rẹ̀ ṣe dùn yẹn sí. Bẹ́ẹ̀ bá jẹ́ nire ládùúgbò, tó bá lọ, gbogbo àdúgbò ọmọ pé ìkẹsà wọn. Bẹ́ẹ̀ bá sì ń dàdúgbò rú, tó bá lọ, gbogbo àdúgbò ọmọ pé àwọn sinmi.
وأحسن كما أحسن الله إليك.
Ọlọ́run ti ṣe dáadáa fẹ́nìkọ̀ọ̀kan wa o, ẹjá wa náà ṣe dáadáa fáwọn èèyàn.
ولا تبغ الفساد في الأرض.
Mọ́dún òde kọ́pọ̀, ìwọ̀nba tí ń bẹ lọ́wọ́ rẹ̀ náà nẹ fáwọn èèyàn. Èyí tó ọba nẹ fáwọn èèyàn ni òun gẹ́gẹ́ ní tiẹ̀, èyí tó ń pamọ́ ní èyí ṣe tiẹ̀. Owó tó ní báńkì tó ń gbé tiẹ̀ ní kìí ṣe tiẹ̀. Èyí tó kónú ilé tó ń gbé tiẹ̀ ní kìí ṣe tiẹ̀. Èyí ọba nẹ fáwọn èèyàn àtèyí tó fi ra aṣọ tó lu aṣọ nìgbó bá sọ ní ọba tí ìgbójú tiẹ̀ kọ́. Ẹjá ṣe dáadáa. Ẹ wo ibi tí a bá ayé délé ní, gbogbo ẹ dojúrú mọ́ra wọn, èèyàn rí ọ̀wá pọ̀ mọ́. Wọ́n sì ní bí ayé bá ń bá bàjẹ́ lọ, ká sọ́wọ́ àhù ká mọ́ dára wọn mọ́jà burú àwọn kí wọ́n sọ̀wọ́ náà dá láburú. Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ Ọlọ́run ni ó ní wàlà asiri ìnàlẹ̀ ìnsánà láfi usri ìlà lẹ́dínà àmànú mọ́ ọbẹ̀ nínú àwọn ńlá lẹ́dínà àmànú yẹn wàá mílú sọ́ọ̀lá hat wátàwázọ́ bẹ̀rẹ̀ hàkì wátàwázọ́ bẹ̀rẹ̀ sọ́bọ̀. Méjèèjì yẹn lèyẹn lè fi sáyé tálíkì àmọ́ fi dá o. Téèyàn bá dúó lérí òdodo pé láyé òun òun ò ní parọ́, gbogbo ohun tí jáburú ní òmìnirí bọ́m̀bẹ́.
ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين.
Téèyàn bá sì lè ṣe sùúrù tó gbà ipò lòun ní fi àdẹ́wò kẹ̀yẹ̀wò ní sì gbé kúò, gbogbo ohun yòówù tó lè dé ládẹ́wò, tó bá ṣe sùúrù, Ọlọ́run ọba ó gbé kúò. Èèyàn ní sáré sákùsà, ò ní ṣẹbọ, ò ní wọbi tí ọ̀yẹ́ kan wọ̀. Iná a sì tẹ̀síkíra famanṣa tààzà ila rabbi sabil subhana.